Ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Bàbá mi.
Ẹ ju ohun táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ.
Ayérayé o.
Táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ.
Tóbi jù lọ.
Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ.
ẹ tóbi Ẹ ju ohun táyé pè yín lọ, Ọlọ́run mi, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ ju ohun táyé pè yín lọ, Ọlọ́run, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ. Ọba àwọn ọba o.
Táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ.
Ẹ ju gbogbo táyé pè yín lọ.
Táyé pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ lágbára,
Ẹ lágbára, ẹ tóbi jù,
táyé pè yín lọ. Ẹ lágbára, ẹ
tóbi jù,
ẹ ju ohun táyé
pè yín lọ. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa, Olúwa,
Olúwa, Olúwa wa o,
níyì tó.
Ó ti níyì tó. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Ọlọ́run wa o, ẹlẹ́dàá wa, bàbá mímọ́, orúkọ rẹ̀ ti níyì tó kárí gbogbo àgbáyé. Olúwa, Olúwa, Olúwa wa, ó níyì tó gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó.
Olúwa,
Aláàánú wa, ẹlẹ́dàá wa o, orúkọ rẹ̀ máa ti níyì tó. Atóbi jù bàbá àgbà, orúkọ rẹ̀ ti níyì tó. Àwímáyẹ̀hún olóore ọ̀fẹ́, orúkọ rẹ̀ ti níyì tó. Ayérayé o. Olúwa wa, ó níyì tó. Gbogbo ayé o. Orúkọ rẹ̀ ti níyì tó. Ìwọ tó ń dáàbò bò wá lójoojúmọ́. Orúkọ rẹ̀ ti níyì tó. Ìwọ tó ń kó wa yọ ní ewu gbogbo pátá. Orúkọ rẹ̀ ti níyì tó. Ìwọ tó ń gbórí wa sókè fún rere. Orúkọ rẹ̀ ti níyì tó. Ìwọ tó ń ṣọ̀nà wa ní rere. Olúwa Ọlọ́run wa o, ẹlẹ́dàá wa, àwa yìn ọ́ lógo. Ayérayé bàbá o, àwa fọpẹ́ fún ọ o, fún títóbi rẹ láyé wa, ó ṣé o.
Olúwa,
Olúwa, Olúwa wa, La bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn?
Àní ọ́
Ta la bá máa gbéga?
Ẹgbéga.
Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn?
Ta ni ó
Ta la bá máa gbéga?
Gbéga o?
Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta ni ó a máa yìn ọ́?
Ta la bá Ta la bá máa gbéga?
Gbéga.
Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ẹ ṣé Ọlọ́run àwa o, bí ènìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí wa sí rere lójoojúmọ́.
Ọlọ́run mi o.
Ọlọ́run mi, Ó ti pọ̀ tó, ẹ rántí mi.
Ènìyàn ti pọ̀ tó.
Ẹ mọ̀ ṣe atóbi jù bàbá rere. Ẹ mọ̀ ṣe o, ẹlẹ́rù ìyìn bàbá àgbà o. Ẹ mọ̀ ṣe olóore ọ̀fẹ́ bàbá mímọ́ o. Ẹ mọ̀ ṣe o, Ọlọ́run agbanilágbàtàn o. Bẹ́ẹ̀nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere lójoojúmọ́.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ọlọ́run àwa o.
Ọlọ́run mi,
Ènìyàn ti pọ̀ tó.
Ó ti pọ̀ tó, ẹ rántí mi. Ẹ ṣé Ọlọ́run ààbò mi. Ẹ ṣé Ọlọ́run àfinimọ̀nà mi. Ẹ ṣé Ọlọ́run olùkọ́ni mi. Ẹ ṣé Ọlọ́run tó forí ọ̀fẹ́ gbà mí o. Ẹ ṣé Ọlọ́run tó gba gbogbo ògo lórí mi. Ẹ ṣé ìwọ Ọlọ́run tí kò pé yìn rẹ pẹ̀lú ẹnikẹ́ni nígbà kankan lórí mi. Ẹ ṣé bàbá o.
Ọlọ́run mi o.
Ọlọ́run mi, Ó ti pọ̀ tó ayé, rántí mi, ẹ rántí mi sí rere o.
Ènìyàn ti pọ̀ tó. Ẹ ṣé.
Ẹ ṣé.
Ọlọ́run
Ọlọ́run mi o, ìyẹn ti pọ̀ tó, ti pọ̀ tó ayé, ẹ rántí mi. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run, ọba ayérayé o. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run agbanilágbàtàn o.
Torí náà lẹ ṣe jẹ́ Olúwa.
Olúwa àwọn olúwa.
Olúwa.
Ayérayé o.
Ẹ lè ṣe,
Wí,
Ẹ lè wí, ẹ lè ṣe.
Ẹ lè ṣe.
Torí náà lẹ ṣe jẹ́ Olúwa.
Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run, ọba ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Olúwa, ọba títí láéláé. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run, lẹ́yìn yín kò tún sẹ́lòmíràn mọ́. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Olúwa, ẹ ti wà ṣáájú káyé kó tó wà, ẹ tún bẹ títí dìsín, ẹ tún mọ̀ bẹ nígbà táyé kò ní sí mọ́. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run, ẹ̀yin lọ́ba tí sọ̀rọ̀ títí mú ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run, ẹ̀yin lọ́ba tó ń jọba tẹ́nikẹ́ni kò lè rọ̀ lóyè rárá rárá. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run, ẹ̀yin lálágbára tí kò sẹ́ni tó lè fagagbága pẹ̀lú rẹ̀ rárá. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run, ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run ọba títí láéláé.
Torí náà lẹ ṣe jẹ́ Olúwa.
Olúwa àwọn olúwa.
Torí náà lẹ ṣe jẹ́ Olúwa.
Ọba tí fọba jẹ tí ń rọba lóyè. Ẹ lè ṣe, ẹ lè wí.
Ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́
Olúwa. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé, a dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ, bàbá o.
Ẹ ṣé ibi tẹ́ ti
Ẹ ṣé o,
Ẹ ṣé ibi tẹ́ bá dé.
Ayérayé, dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa
lọ.
Ẹ ṣé ìgbà inú oyún, ẹ ṣé ìgbà tá a bí wa sáyé, ẹ ṣé ìgbà tá a mọ̀yàn, ẹ mọ̀ ṣe ìgbà tá a bẹ̀rẹ̀ sí jẹun líle bàbá o.
Ẹ ṣé ibi tẹ́ ti
Ẹ ṣé o,
Ẹ ṣé ibi tẹ́ bá dé.
Ibi tẹ́ bá dé o, Jésù,
Ibi tẹ́ mú wa lọ.
Ẹ mọ̀ ṣe ìgbà ìrákòrò, ẹ ṣé ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní rìn o, ẹ ṣé bí gbogbo bá ṣe dàgbà títí dé bí tá a dé lónìí bàbá wa o. Ọba àwọn ọba, àtóbi jùlọ, ẹ ó Jésù, ibi tẹ́
mú wa lọ.
Ẹ ṣé fún ààbò ìgbà gbogbo, ẹ ṣé fún ìtọ́jú ojoojúmọ́, ẹ ṣé fún ìkọ́ni ìgbà gbogbo. A yìn ọ́ o Jésù fún ìjẹ́rìí agbára rẹ ní rere lójoojúmọ́.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Ẹ ṣé o,
Ẹ ṣé ibi tẹ́ bá dé.
ọba àwọn bá yìn ọ́ o Jésù, ibi tẹ́
mú wa lọ.
Ẹ dúpẹ́ o Jésù fún ààbò.
Yín tẹ́ fi bò wá lójú oorun, a yìn ọ́ o Ọlọ́run ayọ̀, ẹ̀yin tẹ́ mú wa sùn láyọ̀. A dúpẹ́ o, a gbé ọ̀gá fún jíjí tẹ́ jí wa láyọ̀ àti àlàáfíà. A yìn Ọlọ́run ọ̀run fún ire tuntun tẹ́ tún tó fún wa. Bàbá o, ẹ ṣé. Ẹ ṣé o, ibi tẹ́ bá dé. A dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.